Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan.
Ìlú Ọ̀yọ́, mo fẹ́ òdenu, n ó sì ọ́ tọkàntara. Àti ṣe bí Ọ̀yọ́ làárí.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí.
Ọ̀yọ́ ò gbọ́dọ̀ ṣe bí olùkọ́. Máa fọwọ́ mi pẹ̀lú ìmọ̀, ọgbọ́n orí mi pẹ̀lú èrò, gbogbo ìlú tàbí nígà. Ìlú Ọ̀yọ́, ìlú ọlọ́lá. Ìlú Ọ̀yọ́, ìlú ọlọ́ba. Ìlú ọlọ́gbọ́n, ìlú ọ̀mọ̀ràn. Ìlú tọlọ́run ṣe ní pàtàkì. Ìlú tọlọ́run yọ́nú sí.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí
Ọmọdé Ọ̀yọ́, ẹ múra gírí. Àgbà Ọ̀yọ́, ẹ múra kólẹ̀. Ilẹ̀ wa ó lẹ́tù lójú. Ilé lóko Ọ̀yọ́ kò ṣọ̀lẹ. Títẹpá mọ́ṣẹ́ la fi ń yangàn. Iṣẹ́ ọwọ́ àwa làwa gbójúlé. Nínú ọba, Ọ̀yọ́ ló lórí.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí.
Aláàfin làgbà ọba. Ìlú Ọ̀yọ́ gbayì, ó sì mẹ́tò. Ẹ̀sìn iwájú kò gbọ́dọ̀ rẹ̀. Ọ̀yọ́ sowọ́pọ̀ ká lè lọ síwájú. Wájú ni, èyí wájú ni, ìlú Ọ̀yọ́ kò ní rẹ̀yìn, wájú la ó máa lọ. Wájú ni, èyí wájú ni, ìlú Ọ̀yọ́ kò ní rẹ̀yìn, wájú la ó máa lọ. Wájú ni, èyí wájú ni, ilẹ̀ Ọ̀yọ́ kò ní rẹ̀yìn, wájú la ó máa lọ.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan.
Ọlọ́run, àdúpẹ́ o, àdúpẹ́ kó o jẹ́ kí ẹnì kankan wa ká ní ìyá aláṣọ àdúgbò. Àdúpẹ́ fọlọ́run, àdúpẹ́ o. Ẹrú ẹlẹ́ṣẹ̀ wa ni wọ́n, kọ́lọ́ kó forí jìn wọ́n. Àmọ́ mọ̀dá ẹ̀ṣẹ̀ wa, èyí tá a mọ̀, èyí tá a mọ̀, èyí táwọn tán bí wa ṣẹ̀, Ọlọ́run kó forí jìn wọ́n. Ọlọ́run kó ṣàánú wa. Ọlọ́run kó má jà á gbé ayé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run kó fi wá lọ́kàn balẹ̀, kó jẹ́ arówó sáyé wa, kó fún wa lálàáfíà àtẹ̀mí gígùn nínú owó ọlá. Ọlọ́run kó ṣàánú wa, kó má jà arógun dìgbàdìgbà. Ká má gbọ́ pé aburú sẹ́yìn tẹ̀ ń bẹ lájò, kẹ́ ẹ má gbọ́ sáwa tá à ń bẹ ńlé náà. Pẹ̀lú ògo Ọlọ́run, níwòyí ẹ̀mí ká tún lé ní, ká tún lékún ní ọlá, kí á rí àwa pẹ̀lú ìdùnnú, ó ń kálukú wa ká páàkì mọ́tò wa síbi tó bá tún kàn tá à ń gbé lọ. Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ fún wa, tọ́lọ́ Ọlọ́run ò máa wàdà. Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ fún wa, kó ṣàánú wa. La hawla wala quwwata illa billah. Ẹ wàá tún dá padà ńgbẹ́ tíra
Oríjì ní
ẹ̀rín yín pa mí.
Torí àsìkò ọjọ́ ti lọ, ẹ jẹ́ ká introduce ara wa torí àwọn táwa ń bíbà púpọ̀ lọ́ra náà, àmọ́ jẹ́ kó rí fóònù àti connect àbúrò mọ́ ara délédélé. Èmi lágbájá, ọmọ lágbájá o. Wá bẹ̀rẹ̀ àtọ̀dọ̀ akọ́wé ọbẹ̀rẹ̀ àtọ̀dọ̀ brother mi.
Orúkọ tèmi Azeez Arabadé Ọláìyá ni mò ń jẹ́. Mo jẹ́ ọmọ bíbí ilé Yanjú ní ìsàlẹ̀ Ọ̀yọ́. Mo dẹ̀ ń gbé nílùú Èkó.
Adéyínká Ọlásùnkànmí kásámàṣe dáadáa jókòó bí ẹni kìlọ̀ wà ìlú Ọ̀yọ́ làwa ń gbé.
Máa fún ọmọ ọ̀rẹ́ rẹ̀ sí àwùjọ Ọláyínká Abdulgafar ló jẹ́. Mo ń gbé ní ìlú Ṣakí. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀yọ́ Aláàfin ní agboolé Ìsàlẹ̀ Ọ̀yọ́ ní Sàkútù Sábó Ọ̀yọ́.
Ọ̀yá káfíńmí náà ṣe àfikún tọ̀dọ̀ mi. Ọmọ ilé Akínú ní Sanga. Oyè tó fi style tán mọ́ wọn ní ilé Alápó, Alápó ní Sàásùn. Bẹ́ẹ̀ ni mo tún tán mọ́ wọn nílé Agbádá náà.
Orúkọ mi ni Fọláṣadé Tìjàní, tí mo jẹ́ ọmọ bíbí Ìyájì.
Èyí ni wọ́n tẹ̀ fi lè sáwó mẹ́ta.
Ẹ ṣeun.
Ọ̀yá bàmí, ẹ̀yin ló kàn.
Orúkọ tèmi ni Evangelist Àkàndé Moses Akíntúndé, tí mo sì tún jẹ́ amójú ẹ̀rọ. A bí mi ní ilé Ògún Aláàfin, Òkè Ìsokùn, Ọ̀yọ́. Èmi lọ́mọ Ògún lọ́yọ̀ọ́ tí sọ̀rọ̀ fáláàfin. Lẹ́yìn ọ̀bá dágbólé bàbá mi kò lè gorí àpèrè Aláàfin. So, yóò délé bàbá mi kó tó gorí àpèrè. So ó kọ́ mi gan ak ọmọ àbò ní búrẹ́dì, Engineer Tunax.
Akabos Nigeria Limited.
Ẹ̀mí náà tó ní CEO, director of Tunax Orí Olówó Akabọ Nigeria Limited.
Orí olówó.
Orúkọ tèmi ni Ọmọọba Akíndé Àké Ọbáyanrítọ́.
Ṣé àwùjọ máa
Mo jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀yọ́. Mo dẹ̀ jẹ́ ọmọ ọba nínú Ọ̀yọ́ yìí. So ìlú Èkó ni mo gbé, mo fi ṣe bí ibùgbé. But èèyàn lè lọ sókè kó lọ sódò kó má padà sí èbúté. Ọmọ Ọ̀yọ́ Aláàfin ní ilé Ọbáyanrítọ́.
Orúkọ ti tèmi òní Ẹnjìnìà Asiru Amadu Adeniyi, 83 Multipurpose Function ní ìlú Ìpàpọ̀. Èmi náà ni wọ́n túmọ̀ sí Faglo. Ilé agbádá ìdí ọ̀pẹ ni wọ́n ti bí mi. Ilé ìyá mi ní ilé Alápò. Ọmọ Ọ̀yọ́ gẹ́gẹ́ ní mí, ni wọ́n forí mi sọlẹ̀ sí. Ṣùgbọ́n ìlú Ìpàpọ̀ ni mo fi ṣe tí mò ń gbé. Àtọ̀yọ́ àti Ìpàpọ̀ ọlọ́wọ́dẹ.
Àfa Glo, aka onílùú Pàpọ̀, Àfa Glo.
Sẹ́yìn náà ní ṣàfikún lé báyìí. Ká tó padà sọ́dọ̀ ọmọ ọba.
Bẹ́ẹ̀ mo ti sọ pé ilé yẹn bí ìsàlẹ̀ Ọ̀yọ́.
Àtọ̀.
Ẹyẹ òkú jẹ́ fi ẹgbẹ́ apá kan fò. Ọmọ jẹ́ ìyá mi jẹ́ ọmọ ilé aláṣẹ ńlá ní ìsàlẹ̀ Ọ̀yọ́ bákan náà.
Àtọ̀. Ó ti dà.
Ẹ rí pé àwọn ìsàlẹ̀ Ọ̀yọ́ ló dominate.
Ẹ bá wà náà lọ́yọ́.
Ẹ bẹ̀rẹ̀ mọ́jà já o.
Adúpẹ́ fọlọ́. Orúkọ tèmi ni Ọmọọba Muyideen Adékúnlé Àkè Ọlá.
Mo lẹ̀ ń lọ lẹ́nu ọ̀sìn.
Tí mo jẹ́ ọmọ ilé oníkẹ̀kẹ́ ní ìyàlẹ̀ lọ́yọ̀ọ́. So, ilé bàbá mi ní ààfin ní àgbàlá ilé kótó ni wọ́n bí bàbá mi sí. Ilé ìyá mi ní ilé àìgùn ìyá agbègbè lọ́yọ̀ọ́ Aláàfin tó pàṣẹ ọmọdé ọmọ àtẹ̀kọ́. Ọlọ́ọ̀bá mi jọ́ bàjẹ́ o. Á rí dáadáa bára wa sí. Nígbà tí gbogbo wa tá a sì ṣe introduction ara wa tán, àwọn ìpè kí ni kókó ìpàdé yìí? Àìpé a lè máa wà báyìí ní ọdọọdún kí ìjókòó báyìí kọ́ mọ́ máa wà bá a bá lè ṣe pé àpèjẹ ńlá ìtàkùn ní ìyá 2022 yẹn. Lọ́dọọdún a gbọ́dọ̀ lè máa ṣèjókòó yìí tí gbogbo wa tá a fi máa rí ara wa. A rí i pé lọ́dún tó lọ a ṣe nǹkan báyìí náà. Lọ́dún yìí náà Ọlọ́run tó ní kádàrá ìpè a tó lè ṣe. Bí ọ̀rọ̀ àti wa máa ṣe náà nìyẹn, ó jẹ́ pé bí gbogbo wa tá a fi a gbọ́dọ̀ mọra wa bó ti lè kórí. A gbọ́dọ̀ lè mọ orí ẹnì kọ̀ọ̀kan wa. So ibi téèyàn bá wà, téèyàn bá ti mọ ẹnì kejì rẹ̀, téèyàn lè ẹni pé èèyàn ń ṣèlànà rẹ̀. So a gbọ́dọ̀ mọra wa, that's why tí ó kálukú tá a fi péjọ sí bíbá. Kí wàá ní kókó ìpàdé wa lẹ́nu yìí? Kí ni purpose ìpàdé wa lẹ́nu yìí? Ẹ́ ìjà lè sọ kókó tí a fi péjọ lẹ́nu àbá ìpàdé. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Àwọn kankan bẹ tó mọ́ra.
Ìlú Ọ̀yọ́ mo fẹ́ òde nù, n ó sì ọ́ tọkàntara. Àti ṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ ò gbọ́dọ̀ ṣe bí olùkọ́. Máa fowó mi pẹ̀lú ìmọ̀, ọgbọ́n orí mi pẹ̀lú èrò, gbogbo ìlú tàbí nígà. Ìlú Ọ̀yọ́ ìlú ọlọ́lá, ìlú Ọ̀yọ́ ìlú ọlọ́ba, ìlú ọlọ́gbọ́n, ìlú ọ̀mọ̀ràn, ìlú tọ́lọ́run ṣe ní pàtàkì, ìlú tọ́lọ́run yọ́nú sí. Ọmọdé Ọ̀yọ́ ẹ múra gírí, àgbà Ọ̀yọ́ ẹ múra kólẹ̀, ilẹ̀ wa ó lẹ́tù lójú, ilé lóko Ọ̀yọ́ kò ṣọ̀lẹ.
Títẹpámọ́ṣẹ́ la fi ń yangàn, iṣẹ́ ọwọ́ àwa làwa gbójúlé. Nínú ọba Ọ̀yọ́ ló lórí, Aláàfin làgbà ọba, ìlú Ọ̀yọ́ gbayì ó sì mẹ́tò, ẹ̀sìn iwájú kò gbọ́dọ̀ rẹ̀, Ọ̀yọ́ sowọ́pọ̀ ká gbé lọ síwájú. Wájú ni, èyí wájú ni, ìlú Ọ̀yọ́ kò ní rẹ̀yìn, wájú la ó máa lọ. Wájú ni, èyí wájú ni, ìlú Ọ̀yọ́ kò ní rẹ̀yìn, wájú la ó máa lọ. Wájú ni, èyí wájú ni, ilẹ̀ Ọ̀yọ́ kò ní rẹ̀yìn, wájú la ó máa lọ.
Bẹ́yìn ọ̀bá ìlà iná kọjá, ẹ̀yìn ọ̀mọ̀ lè dépo pupa.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí,